Assalamu alaikum warahmatulahi wabarakatuh. Ẹ ká a kí yín káàbọ̀ sórí ètò wa, ètò yín ní ètò wa Nurul Islam, èyí tí a mọ̀ sí Ìmọ́lẹ̀ Ẹ̀sìn Islam. Lónìí, a máa sọ̀rọ̀ nípa pàtàkì òbí, òun gangan ni ó jẹ́ àkórí ọ̀rọ̀ wa. Ní èmi náà sì ni Aminat Ahmed, ọmọ ìyá yín, àbúrò yín nínú ẹ̀sìn Islam. Àlejò wa ti wà ń kalẹ̀ tí wọ́n bá wa sọ̀rọ̀ ṣókí lórí pàtàkì òbí. Ẹ já kí wọn káàbọ̀ pé asalaamu alaikum warahmatulahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ismi Ishadat Mustafa min Rahmati Rawdatul Amina li ta'limu lughatul Arabiyya wal Islamiyya.
Ẹ káàbọ̀. Ẹ dákun àlejò wa, a fẹ́ kí ẹ bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ náà ń bẹ nígboro nísìnyí tó ṣe pé wọn tiẹ̀ mọ̀ tá à ń pè ní òbí, wọn ò mọ pàtàkì òbí, ìtọ́jú òbí gan kò jẹ́ nǹkan kan sí wọn. Ẹ dákun Hajia Saadat, ẹ dákun, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí. Bismillah.
Qala Rasulullahi sallallahu alayhi wa sallam, Ridallahi fi ridal walidaini wa shuktullahi fi shuktul walidaini. Ànábì tí kí àtọ̀là ń bẹ fún sọ fún wa báyìí pé ìyọ́nú Ọlọ́run ọba ń bẹ lára ìyọ́nú àwọn òbí wa méjèèjì, ìbínú Ọlọ́run ọba náà sì ń bẹ lára ìbínú àwọn òbí wa méjèèjì. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ ká ṣe ìtọ́jú àwọn òbí wa, ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ àwọn òbí wa ní pàtàkì ní ẹ̀mí wa. Ní Ọlọ́run ọba ọba àlekè ọlá fi sọ báyìí pé tá a bá ti rí ìyọ́nú àwọn òbí wa, a ti rí ìyọ́nú òun. Tí a bá sì ti rí ìbínú àwọn òbí wa, a ti rí ìbínú òun. Ṣiṣẹ́ ṣiṣẹ́ tí ó wá bá wa, tí ó jẹ́ ká gbàgbé àwọn òbí wa, tí ó yọ ìfẹ́ àwọn òbí wa kúrò ní ọkàn wa, kí Ọlọ́run ọba ọba àlekè ọlá kí ó mọ̀ gbé bá wa, kí á mọ̀ torí ayé, kí á mọ̀ gbàgbé àwọn òbí wa. Kẹ́ jẹ́ ká mú ní ọ̀kúnkúndùn, ká mọ̀ tọ́jú wọn, ká sì mọ̀ ṣe gbogbo nǹkan tán bá ń fẹ́ kí a mọ̀ ṣe fún wa, kí Ọlọ́run ọba ọba àlekè ọlá kó fi ràn wá ní ọrùn. Ní bàbá mi àgbà, àfáà mi, Yashir Abdulrahman Ibn Keilani Adamulahu Wayata Alilori one, Sọ́híbù Rawdatul Amina one, Ògo Allah tí ó kọ́ mọ́ one, ni wọ́n fi kọ́ ní orin fún wa báyìí pé òbí tó bí wa, ìyá àti bàbá, wọ́n jìyà púpọ̀, wọ́n tún sànà ní ká lè ṣoríire, ká lè ṣàṣeyọrí. Àánú rẹ̀ tó pọ̀ fi ṣèkẹ́ rẹ̀ fún wọn. Kí Ọlọ́run ọba ọba àlékè ọlá kó là wá kúrò nínú aburú ayé.
Àmín. Tọ́ ẹ̀yin èèyàn wa, àwọn ẹ̀yin ẹ̀gbọ́n mi nínú ẹ̀sìn, ẹ̀yin ẹ̀gbọ́n mi, àbúrò mi, ọ̀rọ̀ lẹ ti gbọ́ o látẹnu ọmọ ìyá wa. Ẹ dákun, ìtọ́jú òbí wa, ẹ já mú ní kókó. Torí gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé nínú Àlùkùránì náà wọ́n sọ pé àti wà àlùjánnà ọmọ gìgísẹ̀ àwọn òbí rẹ̀ ló wà. Ẹ jẹ́ ká ṣètọ́jú àwọn òbí wa. A ní rí jù báyìí lọ lórí ètò lọ́sẹ̀ yìí, àmọ́ ká tó mọ́ lọ, àlejò wa, ẹ dákun, a fẹ́ kẹ́ bá wa dágbére fún àwọn aráalé, kẹ́ sì tún bá wa sùn fún wọn ní ọ̀rọ̀ ìyànjú.
Tọ́ ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Ẹ dákun ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ ká ṣe ìtọ́jú àwọn òbí wa, ẹ jẹ́ ká mú ní ọ̀kúnkúndùn, ká mọ̀ ṣe nǹkan tán bá ń fẹ́ ká lè mọ rí ìyọ́nú wọn. Tọ́ mo wá tàtàrà eléyìí, mo fi kí àáfàá mi Yasho Abdulrahman Amina Adamulahu Wayata, ṣiṣẹ́ ṣiṣẹ́ kí Ọlọ́run ọba kọ́lọ́run mọ́ gbé bá wọn, kí Ọlọ́run bá mi lọ́rẹ̀ ẹ̀mí wọn, kó má jẹ́ kán ṣìṣe, gbogbo nǹkan tán bá ń dáwọ́lé ní ti dáadáa kí Ọlọ́run kó mọ bá mi yọrí sí rere fún wọn. Mo wá tàtàrà eléyìí, mo fi kí àáfàá mi tó kọ́ mi ní kí o, Chief Imam Amina, kí Ọlọ́run ọba ọba àlekè ọlá, kí Ọlọ́run bá bá mi ṣàánú wọn, kó má jẹ́ kán ṣìṣe, gbogbo nǹkan tán bá ń dáwọ́lé kí Ọlọ́run ọba kó mọ jẹ́ kó mọ yọrí sí rere. Àtàrà eléyìí náà mo wá fi kí gbogbo àwọn ọmọlékéwú wa ní Rahmatu Rawdatul Amina li ta'limu lughatul Arabiyya wal Islamiyya, wípé gbogbo nǹkan tá bá ń dáwọ́lé kó mọ yọrí sí rere, kí Ọlọ́run ọba kó sì dá wa lágbà.
Àmín. Tọ́ a mọ̀ fẹ́ eléyìí ṣe lọ lórí ètò. À ń sọ fún gbogbo ẹ̀yin aráalé pé asalaamu aleykum warahmatulahi wabarakatuh.